Abiyamọ tòótọ́ lọ. Ikú pa wúrà mi o. Wúrà mi ó di gbére o. Ó dàrínà kò. Ó dojú àlá o. Abiyamọ tòótọ́. Ohun tó bá ń jẹ lálejò ọ̀run ni ó mọ̀ bá wọn jẹ. Má jẹkùn má jòkó ló. Èjìká mi bó bá dárùn kò ṣọ̀run rẹ̀.
Orúkọ mi ni Alájà Ọlábísí Rafiat Abbas. À ń ṣe òkú ìyá mi Àkànkẹ́.
Orúkọ mi ni Dayọ̀ Rẹ̀mílẹ́kùn. Mo ń ṣe òkú grandma mi, Adéṣọlá Ìsímọ́tù Olóyèdè. Grandma mi, ó jẹ́ èèyàn kan tó ṣe pé a lè gbàgbé ẹ̀ láéláé nítorí pé èèyàn dáadáa ni. Ó so àwọn ọmọ tó bí, ó so wọ́n pọ̀, kò jẹ́ kí wọ́n túká lójú ayé ẹ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé wọ́n ò ní túká lẹ́yìn.
Ìyá ni wúrà, bàbá ni jígí, abiyamọ tòótọ́ òbó dọ́rùn ṣọ̀run re. Ìyá ni wúrà, bàbá ni jígí. Ìyá ni wúrà, bàbá ni jígí o. Abiyamọ tòótọ́ òbó dọ́rùn ṣọ̀run re.
Ọmọ bíbí inú Tápà ni màmá. Ibi tí a wà yìí jẹ́ ìlú Badagry.
My name is Fatima Abbas. I'm the granddaughter of one of Grandma's daughter.
And what are we doing today?
Yeah, we are here today to celebrate God's faithfulness. We are here today to celebrate Grandma's lifetime. Grandma was a great mother, a great grandmother. She was a great, great, great grandmother. Grandma was everything.
Orúkọ mi ni Mrs. Jọkẹ́ Akíntúndé. Mo jẹ́ kan nínú lára àwọn ọmọ màmá.
Bàbá títí grandma, husband mi gan kò bá má sí láyé báyìí. Mo dúpẹ́ fọ́lọ́run. Ipò tí grandma wà tí mi fi ráyè wá wò wọ́n títí tó fi kú, ó dùn mí o, kò ṣe ẹjọ́ mi. Wọ́n grandma kò ṣe tó wà wọ́n kan lọ.
Gbogbo ọmọ ló ṣe léde rẹ̀, wọ́n lè jìkà wá sí lọ o. Màmá Adésọlá Àkànkẹ́ Olóyèdè mọ̀ ti dẹni àná ó di gbére. Ìyá eléyìnbó mọ̀mọ́ tó gbáfẹ́, our educated mother ti lọ, ó dọ̀run re, ó dọ̀run re, ó dọ̀run re.
Mi ò lè gbàgbé ìyá mi. Every day tí n bá ń wo kíní wọn, ó máa ń pa mí gbé torí mo miss wọn gan gan gidi gan, torí pé níìsì kò sẹ́ni tí mo lè sọ̀rọ̀ ayé mi fún. Ó kàn jẹ́ pé mo ní ìyá lẹ́yìn ìyá mi, mo tún ní ìyá mi tí Ọlọ́run rán sí mi, tó yẹ pé àwọn gọ́gọ́ bí ìyá mi lọ jẹ́. Ibi tí wọ́n wà lọ́hùn, Ọlọ́run gbogbo àdúrà wọn ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run á bá mi gbà fún wọn lórúkọ Jésù. Ayọ̀ ló máa fi wá rí wa nílé lórúkọ Jésù.
Ọmọ làwa jẹ́, and then we call Mama, we call her Mama Mushin or Iya Mushin, and right from childhood she has always been caring, she has always been loving, she cared for each and every one of us.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ayé wọn wípé Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ títí di àkókò. Ó tún wá ṣẹlẹ̀ wípé ó kọ̀la tí màmá máa jáde láyé ni mo gbé ọmọ mi, ọmọ tí mo ṣẹ̀ṣẹ̀ bí lọ kí wọn ọjọ́ kejì wọn jáde láyé.
My name is Scientist Susan Oluwaseyi Akintunde. I'm one of Grandma's grandchild, and I will miss Grandma so much. May God grant her Aljana Firdaus. May she rest in perfect peace. And I will miss her so much. I will miss her checking up on me. I will miss calling her, and I will miss her calling me Alaja Basira, Arike. I will miss Grandma so much.
Orúkọ mi ni Taiwo Abbas, máa pè ní Mama T. Mama T, wá pàdé láì.
Mama T.
Wá pàdé láì. Ọpẹ́.
Wọ́n máa pè mí, wọ́n máa ní àwọn kí ń pè mí, kí ń béèrè mi, Ọlọ́run tí ó dé bá mi.
Nǹkan tó bá everybody nínú jẹ́ nìyẹn. Pé ó lè má bá mi tó bá dé.
Gbogbo ọmọ rẹ àtọmọ ọmọ ló ṣe léde rẹ. Wọ́n ní ẹ bá ń ṣe léde ìyá mi abiyamọ tòótọ́ ni. Ọlọ́jọ́ kẹrẹ rẹ pèbí sùn ló pọ̀ jọjọ. Ọlábíamọ tó fẹ́ràn ọmọ nìyá o. Màmá kò dọ́run kò sọ̀run rẹ̀ yìí tó fi sílẹ̀ òní bàjẹ́ láéláé lọ́lá Olódùmarè aláwùrọ̀ bí.
My name is Samuel Babatunde. This woman we are talking about, who is she to you? The woman that we are talking about was my mother, though not biological mother, but she was my mother in the sense that she really took care of me. For somebody to take care of somebody, and every morning for good 6 months, taking me from Itire, if you know Itire very well, Dosunmu in Itire, taking me to LUTH early in the morning. You have to be there every early in the morning to take injection for good 6 months. And that's what the woman did for me. Apart from other motherly care.
So ikú màmá ó dùn mí púpọ̀ láyé mi. Ikú wọn dùn mí. Gẹ́gẹ́ màmá wọn ò mú àwọn dájọ́ ọkọ ọmọ wọn, wọn ò mú wa gẹ́gẹ́ bí àná rárá tọ̀. Màmá ò mú wa gẹ́gẹ́ bí àná. Every day lè bá ti màmá sọ̀rọ̀, tá a máa sọ̀rọ̀ every day, pleasant day. Màmá ń like àwọn pa àwọn ọmọ wọn púpọ̀ jù.
Mọ̀mọ́ gbogbo tó fi sílẹ̀ láyé ń bí ọwọ́ bàjẹ́ nìkan wọ́n lágbára Ọlọ́run wọn bá. Alákànkẹ́ o, mèbẹ́ gbàmọ̀ Lisa bí ni wọ́n gbé bí ọ sí o. Àmọ́ Tápà là ń pè ní sẹ́lẹ̀ bàbá tí ìyẹn gangan gan. Ọmọ Tápà là ń pè o. Adésọlá Àkànkẹ́ o. Aya Adéyẹmí Àyìnlá Olóyèdè tó dolóògbé lọ́jọ́ sí. Àní ẹ̀dọ́rùn kẹsàn-án rẹ̀.
Oríṣiríṣi nǹkan ni màmá mi máa ń ṣe fún wa. Tá bá jókòó, tó bá kọ̀rọ̀ kí a kéèyàn wà ní mood, sad mood, tí grandma bá sọ̀rọ̀ kan, gbogbo ilẹ̀ máa rẹ́rìn. Oríṣi kò sóyìnbó tí wọ́n gbọ́. Ẹ lè ṣe kankan fún ọ nísìnyí, á ní à mi ò lè tolerate àwọn ọmọ yìí mọ́. Oríṣiríṣi àwọn gílárì tí òyìnbó wọ́n máa ń sọ, so I miss wọn gan.
Tí nǹkan bá bá wọn lójijì, wọ́n á máa sọ pé ìyá Ṣáìdí o, gbogbo wa máa gbẹ̀rìn. Tí àwa náà bá ṣe nǹkan kan àbí bóyá bà nǹkan kan jẹ́, àwa náà á sọ pé ìyá Ṣáìdí o, àwọn náà á rẹ́rìn.
Ẹ má fi ṣe ẹ̀yẹ́ òyìnbó tó ló máa ń gbọ́ òyìnbó, máa ń gbọ́ òyìnbó kọ̀ọ̀kan. Ẹ bá sọ fún wa pé fáyà ló ń jẹ náà, wọ́n sọ fún ẹ pé mo ti mọ̀ pé fáyà ló ń jẹ náà kó tó bí ẹ. Ó mọ̀ ẹ́ pé iná náà ń pè fáyà.
Òkè nípa ti àwàdà, ó pọ̀, ó pọ̀ bí kò sọ kí wọ́n sọ̀rọ̀ kan kọ́ba ẹ̀
Ó mọ òyìnbó grandma.
Kọ́ba ẹ̀ fẹ́ lójú bí ilẹ̀kùn drọ́gì, pé ilẹ̀kùn ṣí drọ́gì àbí ìfàtí pé wàhálà púpọ̀.
Àkànkẹ́ o, wọ́n kì í ọ̀rẹ́lẹ̀ ìyá rẹ̀ Adélé pópó ara rẹ̀ sà. Délé pópó máa ń bájọ́ ẹlẹ́kọ̀rọ̀ ìrẹsà dúdú lẹ́gbọ́n pupa lábúrò. Sẹ́nisẹ́ni ní fìrẹsà nínú o, wọlé òbèpò ní ọmọdé lára. Wọ́n tún kì í ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ tí ṣe Tápà lẹ́ ń pè. Òbí ìjà ara lódò, ọmọ olúbísọ̀ ọmọ ẹranko yáyò, ọmọ Tápà lẹ́ ń pè. Ọmọ wọn abara funfun lẹ́lẹ́, ọ̀kà abara pàìpàì.
Pè ọ́, omi àjípọ̀n rẹ ló ń kí ọ, òkèlè àkọ́bù rẹ ní ń kí ọ, igi àkọ́ṣe ló ń kí ọ. Tèmítáyọ̀ Ọmọdélé Ọlá Àdùnní ló ní kó o sùn re òun máa mi.
Yorùbá Gidi TV.
Màmá rere tó rere tó yí kó padà tó rere. Lẹ́yìn ikú màmá, ire ni ayọ̀ ni o. Lókè lókè ló bá wá. Ọmọ alájà tó rere tó lọ sí ní ayọ̀ ló bára. Káwọn bàtà tó bá ṣọ, káwọn gèlè tó bá ṣọ. Tèmi tó bẹ́, mo gbà fún ẹ. Ah! Mama boys. Mama boys. Mama Boyo. Àmọ́ kó ṣe lọ tó bá ti yá. Mọ̀mí tó fún mi. Ẹ bá mi kí mọ́tà ní ìṣòro. Mọ́tà ní ìṣòro.
Balógun, ògo tìyẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá. Balógun, àwọn ọ̀tá ẹ̀ sọ pé ògo tìyẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá. Àwọn ọ̀tá ẹ̀ tún pé àwọn ọlọ́dọ̀ láyé. Ilé ìjọba lọ́dọ̀ àwọn ọlọ́dọ̀ láyé. Ilé ìjọba lọ́dọ̀ láyé. Michael, Michael, ọba tó bá lọ bá lọ ọba. Michael, Michael, ọba tó bá lọ bá lọ ọba. Mama Boys, ọba tó bá lọ bá lọ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Balógun, ọba tó bá lọ bá lọ ọba. Balógun, ọba tó bá lọ bá lọ ọba. Balógun, balógun, balógun. Ọba tó bá lọ bá lọ ọba. Bàbá Boys. Èmi ṣe kábíyèsí rẹ̀. Mama Boys. Mama Boys, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bello. Sọ̀ní. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Sọ̀ní. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bello Sọ̀ní. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bello. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sọ̀ní. Sọ̀ní. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìsọ̀ní. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ilé Ifẹ̀ o.
Balógun. Ọmọ wọn nífẹ̀ẹ́, ìfẹ́ òye. Ìfẹ́ òye, ìbòjúmọ́.
Olórí ayé ìfẹ́ òòrùn,
Mama boys, Mama boys, Mama boys, Mama Kúnlé, Mọ́lẹ́ ní àgbàjọ̀rọ̀. Mama boys, Mama boys, mọ́lẹ́. Ọ̀sán boys ìfẹ́ òye. Olówó Kúnlé lọ́wọ́lọ́wọ́. Owó ilé rẹ̀ lò, ẹ ò bá yáwó ìjọ. Mama boys, Aláàjì, ẹni bá wò jẹ́ tí ọ̀gbìn. Mami boys, Mama boys, Papa boys, gbogbo ìjọba tàbí ẹ máa darúgbó lágbára Ọlọ́run ọba. Ẹ̀yin boys ọmọ ìyá. Ẹ̀yin boys ọmọ ìyá. Ọlọ́run ẹni tó ṣe bí ọmọ tó yà. Ẹ̀yin boys, ẹ̀yin boys, wo ẹni tó ṣe bí ọmọ tó yà.
Wọ́n ní sí wọn, wọ́n náà wọn, àlè wọ́n ní wọ́n sí wọn. Ẹ̀ṣà tó lọ, na the way you sing, ọmọ láyọ̀ ó ń lọ dáadáa. Gbẹ̀lẹ́gẹ́ ó yá mo ní jẹ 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 jẹ. Check your body jẹ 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 jẹ. Check your body jẹ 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 jẹ. Check your body jẹ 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 jẹ. Ó yá mo ní orí mi bá mi ṣe o. Owó tuntun wọlé, ilé tuntun wọlé o. Orí mi bá mi ṣe o. Ẹ má jò dá. Síbẹ̀ ẹni òkú ẹni òkú ó yá rèé tí mo ní ìbá pèsè. Èmi ọmọ mímọ́ ni mo ti mọ àwọn boys. Èmi ọmọ mímọ́ ni mo ti mọ àwọn boys. Èmi ọmọ mọ̀nàmọ́nà mo ti mọ tó jẹ́ tó jẹ́ tó jẹ́ tó jẹ́ tó jẹ́. Ojú lọ́mọ ń lọ́wọ́, ẹni ìjọba ló fẹ́ o. Ojú èèyàn bí mo ṣe, yẹ́yẹ́yẹ́ mo ti lọ ilé ayé. Gbogbogbò mo ti mọ̀ yàn mọ́. Ó yá sọ lẹ́yọ̀ mọ́ ní. Thank you, thank you, thank you, thank you, thank you. Ẹ padà wá.
Hello, hello, hello. Ẹ ṣé o, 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 ẹ ṣé o. Hello. Ẹ jọ̀ọ́, hello, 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 hello. Ẹ jọ̀ọ́. Mrs. Madam Pepper, Madam Pepper Ìyàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, hello, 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 please. Àlùkò ẹ̀. Ọlọ́pẹ́ ṣọpẹ́. Ìyá Fátímọ̀. Èkó ń bẹ olórí ẹbí. Èkó ń bẹ Èkó ń bẹ
Bàbá ìbejì. Subhanallah. Subhanallah. Walhamdulillah. Astaghfirullah. La ilaha illallah. Subhanallah. Walhamdulillah. Astaghfirullah. La ilaha illallah. Allahumma amin. Allahumma amin. Sẹ́ríkì Abbas, bàbá ìbejì, bàbá Fátímọ̀, bàbá ìbejì. Allahumma amin, Allahumma amin. Ẹni náà Ọlábọ̀dé, Sẹ́ríkì. Allahumma amin, Allahumma Ọlábọ̀dé. Sẹ́ríkì Ọlábọ̀dé. Allahumma Sẹ́ríkì. Ọlábọ̀dé, Eminence Ọlábọ̀dé. Bàbá Fátímọ̀, bàbá ìbejì. Sẹ́ríkì Abbas, bàbá ìbejì ni o. Ọlábọ̀dé ìbejì. Ọlábọ̀dé. Eminence Ọlábọ̀dé. Ọlábọ̀dé Eminence. Ọlábọ̀dé. Bẹ́ẹ̀ni, Ọlábọ̀dé. Wo ìjọba yóò yẹ ọgbà orúkọ àbáyọ orúkọ ṣe. Ọlábọ̀dé. Eminence Ọlábọ̀dé. Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lórí tó kọjá. Abbas Sẹ́ríkì lọ́wọ́ bá fẹ́ lọ́wọ́. Ọlábọ̀dé bàbá yọ ọdún sí ẹ. Sẹ́ríkì Plus bàbá ìbejì. Ọlábọ̀dé MS wo bàbá yọ ọdún sí ẹ. Ọlábọ̀dé gbogbo ẹni bá yọ ọdún sí ẹ. Sẹ́ríkì Abbas Ọlábọ̀dé abániṣẹ́ lọ́kọ́lúwa MS gbogbo ẹni bá yọdún sí ẹ. Ó ṣọ̀nù ìyọdún ìyàwó ìyọdún ọlọ́run ìyọdún ọlọ́run. Àdúgbò ẹ̀rí bàá. Ìyàwó ìsàdúgbò orí bàá. Àdúgbò orí bàá. Abániṣẹ́ lọ́ba olúwa.
Alhaji Abbas, Seriki Abbas, Seriki Àjẹkù orí wọn ìyàwó. Láre Bádàrí, àjẹkù orí wọn Seriki Abbas. Àjẹkù orí wọn ìyàwó. Àjẹkù orí wọn ìyàwó. Ẹni òtó ní ìgbà wo Aláyọ̀dọ̀sọ, ọdún kọ̀ọ̀kan, láti ilẹ̀ Kálukú lórí ti rẹ̀ lára, títí tó fi yá kò ìṣẹ̀lẹ̀ sí. Ayé èyí gbogbo apáta ìwọ́lá, bámúbámú ẹni tí yẹ bàtà ìgbà òbí ẹ̀ bàtà. Nítorí Sẹ́ríkì, Sẹ́ríkì, Sẹ́ríkì Abbas, ibi wọn rí o. Nítorí Sẹ́ríkì Abbas, ìwọ́n ti
Iwájú iwájú, lọ́pẹ́ mi ti lọ sí. Lọ́wọ́ yẹnu, àti lẹ́sẹ̀ ìjọba, olùkókè láti jẹ, àti ìjẹ́kí láyé.
Kí ló bá jọ lọ, ọ̀pá ọ̀rọ̀.
Exodus 2020.
Kí ló ṣe yín? Tí mò ń dé lọ́wọ́. Ṣèyí Akíntúndé, Fọláṣadé Akíntúndé, Samuel Akíntúndé.
Ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni wọ́n tó mọ̀ ń káàbọ̀. Bàbá ṣe Akíntúndé, ó ṣe ọlọ́run òògùn mi jẹ́. Ìjọba ti jẹ́, ìjọba ti jẹ́, ẹ̀jìnà Akíntúndé, ẹ̀jìnà Táíwò Akíntúndé, ó ṣe ọlọ́run òògùn mi jẹ́. Ó fẹ́ ní ẹ̀sọ́ta lẹ́nu. Ó fẹ́ ní ẹ̀sọ́ta lẹ́nu. Akíntúndé ọjọ́ yẹn máa rí o. Táíwò tí wọ́n ti òkè. Bẹ̀rẹ̀ táyé fọwọ́ sọ̀yà pé Akíntúndé ọjọ́ yẹn máa rí o. Táíwò tí wọ́n ti òkè. Olùbàwọ̀n jẹ́ kí ọ̀gá ọ̀pọ̀ bẹ̀rẹ̀ táyé fọwọ́ sọ̀yà pé bàbá ṣe bàbá ṣe bàbá Ṣẹ́dá, bàbá Samuel, bàbá Ṣadé, bàbá Ṣadé, bàbá Mercy, bàbá Fọlákẹ́mi, ẹnjìníà, má dúró má sáré àṣà má dúró má sáré àṣà. Dọ́kítọ̀ ṣe Akíntúndé, má dúró má sáré àṣà. Má dúró má dàbọ̀, má sáré àṣà ìyàwó. Kẹ́hìndé Akíntúndé, ọkọ̀ yẹn wá sí Akíntúndé, má dúró má sáré àṣà. Táíwò lọ́nà òun má dúró ìjà ìjọba. Níbo ló ń ti sáré gbogbo Bọ́lá bèbí? Bọ́lá. Àjọkẹ́ Àjọkẹ́ Akíntúndé. Bàbá Ṣadé, bàbá Ṣèyí. Màmá Samuel, Màmá Bẹ́tà. Àwọn olóyè ló dé ẹkúrò lọ́rọ̀. Ẹkúrò lọ́rọ̀, ẹkúrò lọ́rọ̀. Kẹ́hìndé Akíntúndé. Kẹ́mi, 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 Kẹ́mi ìdí Akíntúndé. Akíntúndé, ó sọ̀rọ̀ mi, ẹkúrò lọ́rọ̀, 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 ẹkúrò lọ́rọ̀, Kẹ́hìndé lọ́rọ̀. Kẹ́mi, ẹ̀kọ́ ń jẹ ẹ̀wà ń jẹ ọ̀, máa ń pẹ̀lú ọmọdúnrún mi. Kẹ́mi, èkó ń jẹ ẹ̀wà ń jẹ ọmọ Jésù, èkó ń jẹ ẹ̀wà ń jẹ ọmọ èkó ń jẹ ẹ̀wà ń jẹ. Kẹ́mi, ọ̀rọ̀ ìyá Táíwò. Michael Olúṣẹ́gun. Michael. Michael. Ṣèyí Akíntúndé. Ọjọ́ adára lọ. Màmá pé màmá dúró. Òṣùwà ìlú.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní iléeṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ sọ́nà fún sahur àti iftar àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti iléeṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Iléeṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.